Joining me. It's your girl again, Opeyemi Aiyeola. I'm not sure if you all have seen the title of this video, it's going to be a very quick one. I shouldn't even be smiling, but well, I am smiling. Now, this video is directed to unethical, malicious, and evil bloggers. Thank you, everybody, for joining me. And I'm making this video so I can post it on my page. And I can only wish and hope that all unethical and evil bloggers who have started this controversy. Ajayi Dupe, thank you for joining me. Number one, I am a zero controversial person. And I pray, and I'm going to work hard to make sure that I continue and I remain a zero controversial person. Oh, Odunsoya, thank you so much. Olayemi Akinwale. Normally, I wouldn't have done this. I don't do this. You know, I don't go replying bloggers or comments or anything. I just block, delete, restrict. You know, that's my usual thing. But the only reason why I have decided to make this video is because of my son. Yes, my son. Ọmọ wa àtàtà, ọmọ làǹtìlanti tí Dayo Amusa tó ṣẹ̀ bí. I'm only doing this video because of that wonderful, beautiful gift from God. Not even for Dayo. And this is why I'm not doing this video for Dayo. I trust Dayo. Myself and Dayo, we've been in this industry for over, at least she's known me for over 20 years, going to 30 years in the same industry. So I trust Dayo to know how this thing roll, how these blogs, how they do their thing. Okay. I'm not a controversial person. I will never be. Now, should anyone take any of my videos, clips from my videos, and associate it with any issue that is trending just for them to trend and grow? It is not even the blogs that kind of off me. It's the people who go under these blogs, believing everything you see on social media. Anything blogs post on their page, you just believe it. Blogs that are hungry, that are looking for publicity, they are looking for monetization. Blogs that will bring picture and picture together and cook up stories. Anyway, to all the blogs, this is directed at all of you, to all the negative, unethical blogs. Opeyemi Aiyeola is not a controversial person, and I will never be. And let me tell you, sincerely, if I have to direct any of my videos at anybody, I am a fearer of no man. Àwọn tó mọ̀ mí mọ̀ mí, but Kẹ́hìndé, ẹ̀ka ẹ má bínú pé mi tẹ̀tí acknowledge gbogbo yẹn, I'm really so sorry. It's about this controversy that is flying around, that I made a video, insinuating that I made a video directed at Dayo, that she should come and tell us or tell the whole world how she had her baby. Are you people for real? And to think that people actually believed that I, Opeyemi Aiyeola, will say that. Ìyẹn gangan ló dùn mí jù, ìyẹn gangan ló hàn fún mi. That people will actually believe it. I expect that àwọn news come out that when they just fly, I don't expect, I don't know. I don't know. Will I say people are so gullible? Will I say, kò tiẹ̀ yé mi. Bọ́dá Kẹ́hìndé, ẹ̀ka sọ̀jáde, Bello, Murphy, Wumi, Monsura. To think it's not the blogs that's my problem, because this is the problem with the blogs. The blogs want money, so they will do anything. Anything. They are desperados. So many blogs, not all the blogs, a majority of bloggers are desperados. They will do anything for clout chasing. They will do anything to bring traffic to their page. They will do absolutely anything. They would mess up anybody for monetization. That's what they do. But to think people will buy data You spend your money and buy data. Adults on social media that is supposed, you are supposed to know your right from your left. You're supposed to at least have a sense of reasoning. That's adult. Adult. I don't care your age. As long as you are 18 and above and you're on social media, you are an adult with a brain, functioning brain. That's adult. In fact, I saw women, mommies. I read comments and I'll click on the video, sorry, on the profile picture. I'll go on the person's profile and I'm seeing mommies. Àwọn àgbàlagbà tó jù mí lọ. A ti fi tàwọn ọmọ wíníwíní, àwọn ọmọ tó lẹ́kọ̀ọ́ yẹn lẹ̀. Ẹ fi gbogbo àwọn yẹn lẹ̀ yẹn ò tiẹ̀ rà mí gbogbo àwọn ọmọ data miss road yẹn. God bless you, Babatunde Balogun, to think that even educated human being, tí bá lọ sórí. Okay, I don't know how to flag the page. Help me, help me, teach me. Hey, Tayo, teach me how to, because I will flag the page if I know how to. I will report that post. I will flag the page. And I'm only replying because a lot of them had the audacity to tag me. So many of them did not tag me or tag Dayo. But they have the audacity to tag me. To tag me. Èmi Ọpẹ́yẹmí ọmọ Ayéọlá. Èmi máa ń bá láyọ̀ yọ̀ ni o. Èmi máa ń bá aláyọ̀ yọ̀ ni. And anything I come to say on social media, with my full chest, I stand gidigba. I am not a brainless, heartless human being. My brains are working. My brain is working. My heart, I have a conscience. I am not a desperado. I have never been a desperado. Go and check. I am not a desperado. I am not desperate for anything. I'm not desperate for fame. Ask my colleague. Ask any of my colleagues. Ask anybody who knows me. I don't chase clout. I don't need a large platform. I don't do it. I don't go messing up myself for monetization. I will work. Tó bá jẹ́ ṣe cleaning ló kù fún mi láti ṣe, I will do it for money. Gbogbo owó tí mo ní, gbogbo dúkìá tí Ọlọ́run jogún fún mi, ọwọ́ mi funfun nẹ́nẹ́ ní. Iṣẹ́ ọwọ́ mi ni. Mi ń ṣe yahoo. Mi ń bá mi ń ṣe. Mi ń darúpọ̀ mọ́ ṣàpà. I don't do it. Bó jẹ́ ₦1 ló wà lọ́wọ́ mi, I am contented. If there's one thing that I hold firm, it's contentment. Contentment. Kí gbogbo ẹgbẹ́ mi máa wa Range Rover. Kí má ní mọ́tò, kí máa gan bus. I will go bus with my full chest. I will smile. Màmá rẹ́rìn ni. Ojú mi máa máa dán ni. Bójú mi ò dán, màá fi òrí, màá fi pa ojú kójú máa dán, màá fòróró. Nǹkan tí má ní ni màá fi pajú kójú mi máa dán. Good afternoon, everybody. Israel, Annabelle. To think that human being, adults, will use their money, buy data, and all you do is go on people's blogs that you know. At this point, kò yẹ ká tiẹ̀ máa lanu máa sọ pé àwọn blogs kan wà. Kò yẹ ká anybody máa sọ, people should just know. Then if you are not sure of any particular story, you cannot reach out to that person. Go on that person's page. Go and try and watch the full video. Go and try and watch the full videos. I am highly disappointed at a lot of adults and their comments. Mo lọ wo page wọn pé ìyá eléyìí dẹ̀ bímọ, ìyá dẹ̀ lélẹ́yìí, bàbá lélẹ́yìí, ẹ̀gbọ́n lélẹ́yìí, àbúrò lélẹ́yìí, eléyìí ó dẹ̀ lọ school. Àwọn míì wọ aṣọ graduation wọn, àwọn míì wà lu òyìnbó. Mo dẹ̀ ń wo page wọn and mo kàn mírí mi ni. So these people are still so gullible. Gullible. You don't know how social media runs? Ẹ gbà mí. Nítorí ọmọ mi lèmi ṣe jáde. On a norm, I don't do this. I would not come and debunk or say anything about anything. I don't care. Hello, ma. Hello, sir. I don't care.
Have you ever seen me? I don't care. Ẹ lọ bèrè mi lọ́wọ́ àwọn tó mọ̀ mí dáadáa. Aṣọ koko lójú ọlọ́rọ̀ ni mí. Kò sí ohun tó lọ́rọ̀ máa sọ. Kíkí ló ní kí mi mọ́. Ẹ tún gé blog, ẹ tún gé eléyìí o, kẹ́ tún lọ fi fly controversy. Èmi máa ń sọ koko lójú ọlọ́rọ̀ ni. Mi mọ̀, I don't want to know how old you are. Kíkí là níjọ kíra wa mọ́, ṣíṣe là níjọ ṣe mọ́. Tó bá jówó mi ló wà lọ́wọ́ ẹ, tọ́jú ẹ̀ sínú bank account yẹ. I move. I'm bossy, bossy, the way God has created me and created, fashioned my journey. I don't live on people. I don't depend on people. Mi ń wo, mi ń sáré eléré. I don't do it. That's why I don't get myself involved in a lot of things. I don't care. Everybody kọ́lé kí n má kọ́lé, I will farabalẹ̀ gbé nínú rented self-contained mi with joy. Táwọn ọmọ mi bá ti ń ṣàlùbáríkà, tí n bá ti ṣàìsàn, tí mi rákòbá, tí mi rádàbá, kí ló tún kù? If contentment was a person, I'm sure that that contentment will be Ọpẹ́yẹmí, ọmọ bíbí inú ayé ọ̀la. So blogs that you are trying to trend on my issue. You cannot trend on my own issue because I can't be controversial. If I have issue with any of my colleagues, I will not come live and do. I don't do it. I don't rant like, I don't roll like that. I don't roll like that. I'm not one of them. I'm not one of them. I don't seek social media validation. I don't make my money on social media. I don't seek social media fame. I don't want that kind of fame. I'm satisfied with the level of fame that my God has given unto me. Me in sáré, me in tọ́ shosho. I don't do it, and I will never do it. So kẹfẹ́ máa fi orí èmi Ọpẹ́yẹmí gbá orí èèyàn kan kò lè work. And I trust Dayo. I repeat myself. I trust Dayo that Dayo can never, never believe that I said so. I'm sure for we have known each other. Bá a jẹ kòríkòsùn. Ah, ah, Abba. Dayo will never believe that Opeyemi, of all people in the industry, will say such a thing. And should I need to say anything? Mi ní máa ju, mi ń ju òkú ọ̀rọ̀. Ẹ lọ bèrè mi. Èmi ò ń ju òkú ọ̀rọ̀. And I will not come on social media. So if I say anything like that and you're associating it with somebody, now your problem. I roll the way I want to roll. I roll the way I want to roll. I am a 47-year-old responsible lady. Zero controversy. Nothing about me can be controversial. I can never be controversial. I don't roll in controversy. It is not even an old video. It is a video I made recently. Is it I made that video a night before we had the wonderful news about Dayo's son, or that very night? It is not an old video, Abisoye. It is a recent video. But the good news is, of all the, I'm sorry to say, I'm not even sorry to say, of all the brainless human being, the heartless, zero conscience, zero brain adults in that on their comment section. Mo rí àwọn kan tí Ọlọ́run tó ní ọpọlọ, and I'm so glad about that. Mo rí àwọn kan tó yẹ pé mo ń ka comment, so I'm like, oh yeah, oh yeah, Ọpẹ́, don't give up on all these miscreants on social media. There are people who have a brain. There are people with a brain. There were people there, and I'm not here to explain myself. I will not explain myself for that video. You need an explanation. You go back and watch my video. And when you are going back on my page to watch that video, watch it with your brain. You watch it with your brain open.
Tẹ́ ẹ bá lè rí àmì ṣe, gbogbo ogun tó lóhùn ní gbọ́, tó lóhùn ní gbà lórí ayé yín, iná agbára Ọlọ́run máa jó dànù. Kí lè nǹkan tẹ̀ ń là kọjá tó dàbí pé ẹ ti wá ọ̀nà àbáyọ ṣùgbọ́n tí ẹ ti rí ọ̀nà àbáyọ?
Ẹ tí ì pàdé wòlíì yín ló fà á, ṣùgbọ́n arán mi sí ọ lónìí, daddy, arán mi sí ọ lónìí, mummy. Olúwa lòun fẹ́ ṣe nǹkan ńlá nínú ayé yín. Olúwa sọ wípé gbogbo tẹ́ ń là kọjá yẹn, òun fẹ́ fi òpin sí. Kí nìkan tẹ́ ń là kọjá? Lórí ìgbéyàwó ni, lórí ọmọ ni, lórí iṣẹ́ ni, níbi gbogbo ni. Bóyá ogun kan ló dàbí pé ogun yẹn le, ẹ ti gbìyànjú, kò tí ì sí ọ̀nà àbáyọ. Ẹ jẹ́ àjọ gbàdúrà, ẹ jẹ́ àjọ wá ojú Olúwa. Kí làṣírí ogun yẹn gangan? Ẹ jẹ́ àjọ wádìí lọ́wọ́ Ọlọ́run ká dẹ̀ mọ ọ̀nà àbáyọ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ, òun náà ni +234 7025475427, +234 7025475427. Bẹ́ẹ̀ ṣe ń pè mí fún àdúrà, lórúkọ Jésù, ẹ máa rí ìyanu.
KILARIGBO TV, ìkànnì amúlùdún àkọ́kọ́.